ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. ثم أما بعد، فيا أيها المشاهدون في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ohun tí ń jẹ́ ìran ọpẹ́ pátá, kò sẹ́ni tí ó tọ́ sí lódodo lẹ́yìn Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala. A fi ọpẹ́ fún àwa ní alátìlẹ́yìn, àwa ní alámójúkò. A jẹ́rìí pé kò sẹ́ni tẹ́ ẹ̀dá gbọ́dọ̀ sìn lódodo lẹ́yìn rẹ̀. Báyìí náà ni a jẹ́rìí pé Ànábì wa Muhammad, ẹwọ́ Ọlọ́run ní í ṣe ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá Ànábì àtòun àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo ẹni ìlérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad. Olùwọ́ba àlèkẹ́ọ́lá ó ní mo pè yín tí ẹ gbàgbọ́, ẹni bẹ̀rù òun ní ohun tí a mọ̀ ní òdodo ìbẹ̀rù. Ẹ má jáde ní ayé, ẹ má kú àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Ọlọ́run àbẹ̀ bá wa bójútó ìsìlámù wa o. Bẹ́ẹ̀ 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 nú àwọn áyà ètí ń pè wá sí àkíyèsí níbi ìníbẹ̀rù Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run láṣọ. Gbogbo ẹni tí ń wò wá ní àkókò yìí àti gbogbo tí ń gbọ́ wa, a ní ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Eléyìí ni ìjókòó ẹlẹ́kejì nínú abala ẹlẹ́kejì èyí tá a mọ̀ ní alkofu, tá a mọ̀ ní nawakidul iman, àwọn ohun tí ń ba ìnígbàgbọ́ jẹ́. A wà ní abala àkọ́kọ́ níbi àwọn ohun tí ń ba ìnígbàgbọ́ jẹ́ yìí tí a pè ní alkofu, ìṣekèfèrí pẹ̀lú Ọlọ́run, Kọ́lọ́hun mọ́ ṣe mi àti yín ní kèfèrí, kó ṣe wá ní mùsùlùmí òdodo tí tá fi lọ́bọ̀ olówó ọba wa pẹ̀lú ìsìláàmù tí ó péye. Adébí ìpín ẹlẹ́kẹta nínú àwọn ìṣe kèfèrí ńláńlá èyí tí máa ń yọni kó nínú ẹ̀sìn, fẹ́ni tí ò ní àǹfààní àti gbọ́ ètò tí ó kọjá. Aníríṣì kèfèrí méjì ló wà, èyí tó tóbi jù àti èyí tó kéré tí ò tó èyí tó tóbi jù lọ ni. Ìkéní kejì wọn kò sí kékeré nínú ẹ̀ o. Báyìí náà ni a ṣe ní àlàyé wípé èyí tó tóbi jù lọ ni wọn àfa àmọ́ pín sí ọ̀nà márùn-ún. Ọ̀nà márààrún yìí ó yọ mùsùlùmí kò nínú ẹ̀sìn ni o. Ọ̀nà márààrún yìí bí mùsùlùmí ò bá tún bá ń bẹ̀ fi lọ́bọ́ olówó ọba rẹ̀ yóò jìyà o. Ọlọ́run kó ṣe mi àti yín níbẹ̀ o. Ìpín àkọ́kọ́ níbẹ̀, ìpín ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, ìwà kèfèrí ni o. Ìpín ẹlẹ́kejì ńbẹ̀, kíkọ̀ tọlọ́run, ìṣe mọ́tómọ́tó sí ọ̀rọ̀ Ọlọ́run, kódà kéèyàn gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni nínú ọkàn ẹ̀, àmọ́ ó fọwọ́ ẹnu ẹ̀ fi kọ̀ ọ́, fìwọ́ ẹ̀ fi kọ̀ ọ́. Ìpín ẹlẹ́kẹta, kéèyàn máa ń gbé tọlọ́run òdodo ni, àmọ́ òdodo míì tún wà tó yàtọ̀ sí tọlọ́run. Látara bẹ́ẹ̀, gbogbo eléyìí ìwà kan ni tí ń sọ nídìí kèfèrí. Kọ́lọ́run mi ṣe mi àti yín ní kèfèrí. Wá sì ti lọ lérí eléyìí ní àwọn ìjòkó tí ó kọjá. Ibi tá a bá wọ̀ dé nínú ìjòkó wa tí ò ní, òun alkismu rabi, ìpín ẹlẹ́kẹrin, ìtàwọn afá wọn pè fún wa ní kufrul i'rad, ìṣe kèfèrí níbi ìgúnríkò níbi tọ́lọ́run, níbi ìfihàn tó jẹ́ òdodo ńlẹ̀, kẹ́dà ọmọ kẹ́kọ̀ọ́ ẹ̀ kó sì má fi ṣiṣẹ́ ṣe. Jẹ̀mọ́, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló wà nínú eléyìí o. Àmọ̀rí látẹ̀yìnwá nígbà tá a ti fẹ́ mọ̀ látọjọ́ títẹ̀ ní kí ni ohun tí a ṣe sí. A ní abala ẹlẹ́kẹrin, ìpín kẹrin nínú àwọn ìṣe kèfèrí ńláńlá tí máa ń yọnu kó nínú ẹ̀sìn tọ́lọ́run tànàbí sallallahu alaihi wasallam, kọ́lọ́ má jẹ́ ajáde kó nínú ẹ̀sìn tọ́lọ́run tànàbí. Al-i'radu anil haqq, kéda jẹ́ ni tí ó gùn kó níbi ohun tó jẹ́ òdodo. Ìtumọ̀ eléyìí ni pé tarkul haqq, ká fi ohun tó jẹ́ òdodo sílẹ̀ débi wípé la yata'allamu wa la ya'malu bihi zahidan fihi wa karahiyatan lahu. Ìgbé ohun tó jẹ́ òdodo sílẹ̀, ẹ̀sìn ìsìlámù yìí ká fi ráre, ká má kẹ́kọ̀ọ́ ẹ̀, ohun tá a bá sì túmọ̀ nípa ẹ̀ ká má fi ṣiṣẹ́ ṣe. Àwa jẹ́ ẹni tí ó rẹ̀ sì sá, àwa jẹ́ àbẹ́ni tí ń kórìíra ohun tí ń jẹ́ ẹ̀sìn, ohun tá a kọ́ yìí, ohun tá a mọ̀ nípa èyí, sawa'un akana aqwalan am af'ala, ọ̀rọ̀ ẹnu ni àbí iṣẹ́ ọwọ́ àbí ìrìn ẹsẹ̀, bẹ́ẹ̀ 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 lọ, èyí owó lè jẹ́. Bẹ́ẹ̀ dábàá tí ìrìn pẹ̀ léyìn pé ó gbẹ́sìn jù sílẹ̀ tí ó kọ́, kò mọ̀ nípa ẹ̀, àbẹ́nímọ̀ nípa ẹ̀ náà fi ṣiṣẹ́ ṣe lọ́rọ̀ ni, níṣẹ́ ni, àmọ́ ìtìkọ̀dát àbínú tí a gbọ́dọ̀ nígbàgbọ́ sí tó gbọ́dọ̀ wà nínú ọkàn wa, jumlatan wa tafsila, ńlá papọ̀ ni àbí ní ìfọ̀síwẹ́wẹ́, gbogbo eléyìí pé kò tẹ̀ mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kò mọ̀ nǹkan kan níbi ohun tó jẹ́ òdodo, kò sì béèrè, kò ké bẹ́ẹ̀ náà ni kò béèrè, ayé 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 náà ní tiẹ̀, kí wàá ní ohun tí ó fi ṣẹ̀sìn Ọlọ́run. Àbí atẹ̀sọ́ fún ó gbọ́, àmọ́ lẹ́yìn ìgbà tó gbọ́ yìí náà ogun kò ń bẹ̀, ó gbọ́n tínú níbi ohun tó gbọ́ ni kò lò ó. Eléyìí náà ká gbọ́ ká má lò ó, ká gbọ́ ká má fi ṣiṣẹ́ ṣe, ká mọ̀ kó má lápá lára wa, ìwà kèfèrí ni ọ̀jàmá ti sì yọ ní kò nínú ẹ̀sìn tọ́lọ́run.
Ọlọ́run ní walladhina kafaru amma undhiru mu'ridun. Àwọn tí wọ́n jẹ́ kèfèrí, níbi ohun tí a ṣe ìkìlọ̀ ẹ̀ fún wọn, wọn ó gúnrí kó ń bẹ̀. Ohun tá a bá ní wọ́n máa ṣe, òun ni wọ́n máa ṣe. Ǹjẹ́ ní gbogbo ìgbà tí mùsùlùmí bá ti rí rẹ̀ ní ìwí pé ohun tẹ́sìn lóhun ó máa ṣe lòun ṣe, ìwà tẹ́sìn ní òun ó máa hù òun lòun hù níwà, kóun náà máa mọ̀ wípé òun ti ń hùwà kèfèrí, òun sì ti ń ṣe ìṣe kèfèrí. Faman a'rada amma ja'a bihi rasulu sallallahu alayhi wa sallam min rabbih bilqawli kan bilqawl ka an yaqul la attabi'uhu wa la af'aluhu wa la hajata li fi dhalik, aw bifi'lihi bi an idha sami'a qama li alla yasma'a. Gbogbo ẹnikẹ́ni bá ti já sí pé ogun rí kò níbi ohun tí ìránṣẹ́ ńlá Muhammadu sallallahu alayhi wa sallam wá nínú ní ọ̀rọ̀ látọ̀dọ̀ Olúwa rẹ̀, bí pé kó mọ̀ sọ wípé ohun tí Al-Qur'ani sọ ni, àbí ohun tí ẹ̀sán gbà Nábì sọ ni sallallahu alayhi wa sallam, òun tòun o la attabi'uhu, òun ò ní tẹ̀lé, wala af'aluhu, òun ò sì ní ṣe. Àbẹ́lómi kò ní la hajata li fi dhalik, èmi bùkátà ohun tẹ́yìn ń sọ ni. Gbogbo eléyìí jàmá, ìwà kèfèrí ni, iṣẹ́ kèfèrí ni, ó sì kún láwùjọ. Làákàyè ẹlòmíì ó jọ lójújọ ọ̀rọ̀ Ọlọ́run lọ, tẹ́lẹ̀ tó fún wọn làákàyè. Ìmọ̀ míì tẹ́lòmíì mà níbi táyé ó bàbàrà lọ́dọ̀ ẹ̀ ju Al-Qur'ani Olúwa ọba ẹ̀ tó ṣẹ̀dá ẹ̀ lọ, tó fún ní ohun tó mọ̀ nínú ìmọ̀ náà, tó sì yẹ̀ǹtẹ́ fún pé ohun tó ń fún wọn nínú ìmọ̀ ìwà ma utitum minal ilmi illa qalila. Àfún yín ní kankan nínú ìmọ̀ bí kì í bá ṣe díẹ̀ díẹ̀ ni yóò máa wá pọ́n lójú, díẹ̀ ni yóò máa jọ́ lójú, díẹ̀ ni yóò bàbàrà lọ́dọ̀ ẹ̀. Yóò wá jẹ́ni tó mọ ogún ikú níbi tọ́lọ́run àti tànàbí sallallahu alaihi wasallam. Yóò máa rí pé òun ò bùkátà sọ́rọ̀ Ọlọ́run, òun ò bùkátà sọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹlòmíì náà ó bá tiẹ̀ débi wípé onílàákàyè ní Kùránì ń bá rí, yóò sì máa dábàá làákàyè yìí sí rẹ̀, yóò máa pèpè làákàyè yìí sí rẹ̀. Làákàyè wo ló wá dáa tó wípé kò tẹ̀lé tọ́lọ́run tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àṣé àìtẹ̀lé tọ́lọ́run tànábì sallallahu alayhi wa sallam àmì kò ní làákàyè. Ọlọ́run abẹ̀ mọ́ṣà tún ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Ẹlòmíì nígbà míì tó bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fún, ó lè dìde ńlẹ̀, wọ́n dé ní ìwọ̀n ipa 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 rárá. Subhanallah, kufru i'rad, ìṣe kèfèrí ni. Ohun tó fẹ́ gbọ́ ni tó sì pé rẹ ní mùsùlùmí lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam, ó yọ ẹ́ jáde kó nínú ẹ̀sìn Ọlọ́run tànábì sallallahu alaihi wasallam. Ẹlòmíì àfọwọ́dì tiẹ̀, ẹlòmíì àdìde kó ń bẹ́ẹ̀ nítorí pé kò fẹ́ gbọ́ ohun tó jẹ́ òdodo ọ̀rọ̀. Ẹlòmíì àgbọ́ bí ti ń gbọ́ gbé tí ọ̀tún wọlé wọn gbà tòsì jáde, kò nágbọ́yé kan sí ohun tí ń gbọ́, kò ní ronú kan sí, kò ní ròrí kan sí, kò fẹ́ wò wípé kí ní ohun tó yẹ pé kí ni ohun tí ń sọ tó wà lára mi tí ò dáa tó yẹ kí n gbé jù ńlẹ̀, kí ni ohun tí ń sọ tó jẹ́ òdodo tó wà lọ́wọ́ mi tí n tí ì ṣe tó yẹ kí n mọ̀ ṣe fi kún un. Nígbà tí bá ń gbọ́, etí ni ó máa fi gbọ́, ọkàn ò ní sí ń bẹ̀. Àbí kó gbọ́ kó mọ̀ nígbàgbọ́ sí ohun tó gbọ́ ní pé òdodo ọ̀rọ̀ ni ohun tó ń gbọ́. Eléyìí ẹni tí bá ń bẹ lára ẹ̀ waqa'a fi kufri al-i'rad, ó kó sínú tá a mọ̀ ní ìṣe kèfèrí, níbi wípé àìfẹ́ ṣe tọlọ́run tí ò fẹ́ ṣe ni, ikọ̀ tọlọ́run ọba ni, ní ikọ̀ tọlọ́run tó tóbi tí sì máa ń yọ ẹni kúrò nínú ẹ̀sìn tọlọ́run. Tèmi àti yín a gbọ́dọ̀ máa ní àkíyèsí sí eléyìí, a gbọ́dọ̀ máa ṣọ́ra wa níbi àwọn ìwà wọ̀nyí tá a fi ní kó sínú Kọ̀tọ̀lọ́run tànẹ́bì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a ní máa anáwọn tá à ń pè ní kèfèrí, nípa àwọn wọ̀nyí wọn tẹ̀yí ṣe mùsùlùmí, kò fáàrò ni wọ́n, iṣẹ́ kan ni wọ́n ṣe, ìwà kan ni wọ́n hù, ìrìn kan ni wọ́n rìn, iṣẹ́ kan ni wọ́n ṣe ni wọ́n fi gbọ́ orúkọ tí wọ́n gbà ní. Ní gbogbo ìgbà tí mùsùlùmí bá ń ṣèṣe náà, ní gbogbo ìgbà tí mùsùlùmí bá ń hó fẹ́ ìwà àní, òun náà wà lábára wọn, ó wà lára wọn, ó wà nínú wọn. Ọlọ́run abẹ́ má ṣàbà bójútó Ìsìlámù wa. Ọlọ́run ni walladhina kafaru amma undhiru mu'ridun. Ẹ̀rọ àwọn tí wọ́n jẹ́ kèfèrí nípa ohun tá a ṣe ní kìlọ̀ fún wọn, wọn àgúnrin sí i. Ohun tá a ní wọ́n má ṣe ni wọ́n má ṣe. Eléyìí ní abala ẹlẹ́kẹrin, àbọ̀wọ̀n ní ìpín ẹlẹ́kẹrin inú ìṣe kèfèrí ńlá tí máa ń yọ mùsùlùmí kúrò nínú ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run bá mi bójútó Ìsìlámù mi àti tiyín náà tí tá a fi pàdé Olúwa ọba wa pẹ̀lú Ìsìlámù èyí tí ó péye. Ìpín ẹlẹ́karùn-ún nínú àwọn ìṣe kèfèrí tí ó tóbi tí máa ń yọni kúrò nínú ẹ̀sìn, kúfùrù nifaq. Ìṣe kèfèrí pẹ̀lú wípé ká ṣàfihàn Ìsìlámù lójú kí ìwà kèfèrí kó wà nínú, àbí ìwà kèfèrí ò ní wà yìí máa tako ohun tí Ìsìlámù pa wá láṣẹ ẹ̀ ní nínú ọkàn wa. Ká máa fọkàn fi kọ́, ká sì máa fara ṣe. Allahu Akbar. Ara wa ó máa ṣe, ọkàn ó sì máa kọ́. Eléyìí àwọn àfáà máa túmọ̀ ẹ̀ fún wa wípé huwa mutaba'atu ma ja'a bihi rasulu sallallahu alayhi wa sallam zahiran ma'a rafdihi wa jahdihi bil qalb, fahuwa muzhirun lil iman bihi mubtinun lil kufri bihi. Eléyìí òun ní máa tẹ̀lé ohun tí ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tó mú wá ní gbangba ní ohun táwọn ènìyàn máa rí. Ma rafdihi wa jahdihi bil qalb, pẹ̀lú pé ká máa kọ ohun tá à ń ṣe ní gbangba ni, ká sì máa takò nínú ọkàn wa. À ń ṣe lójú ni, a mọ̀ wọ́n pé bá a ṣe ń ṣe yìí, bá a bá bá wọn ṣe, wọ́n pè tiwa ní nǹkan míì, àmọ́tọ̀ nìkan tí ń bẹ nínú ọkàn. Ibi tá a wà yìí ó jọ ìpín kejì tá à ń bọ̀ nínú ẹ̀, nínú nawaqidul iman, èyí tá a mọ̀ ní an-nifaq, àmọ́ àti ìdìbẹ̀. Eléyìí yóò máa ṣàfihàn ohun tí ń jẹ́ ìnígbàgbọ́, yóò sì máa gbé ìwà kèfèrí tó wà nínú ẹ̀ pamọ́. Bàtọ́lọ́n fẹ́ wòye àwọn mùnáfìkì, ó ní dhalika bi annahum amanu. Àwọn ẹni ohun tó ṣe wọn ní pé àwọn kan ní wọ́n tó jẹ́ pé amanu, wọ́n gbàgbọ́, thumma kafaru, lẹ́yìn náà wọ́n tún ṣe kèfèrí. Ẹni pé wọ́n mọ̀ ṣe tọ́lọ́run lásìkò kan, tó bá tún yá ẹ̀tùmọ̀ wọn lérí ìṣesí kan, fatubi'a ala qulubi, wọ́n á fi ìdídí fi dí ọkàn wọn, fahum la yafqahun, wọn ò ní lágbọ́yé tọ́lọ́run tànábì sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ẹ wo ohun tán fi jẹra wọn níyà níbi wípé àwọn ní mùsùlùmí láyè kan, àwọn náà tó ní kèfèrí láyè kan. Eléyà máa bá ní Islam jẹ́ o. Ǹjẹ́ èmi àti ìpín márààrún èyí tí a kà fúnra wa yìí, ká gbìyànjú pẹ̀lú ìbẹ̀lú ọba wa, ká gbìyànjú lẹ́yìn náà pẹ̀lú ìsápásẹsẹ wa náà, ìsápásẹsẹ wa níbi wípé kí ni a ò ní kó sínú ẹ̀, a ní pé ọ̀rọ̀ Ọlọ́run ọba wa nírọ́, èyí tá a mọ̀ ní kufru takdhib. A ní pé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ fi rinlẹ̀ lódodo wípé irọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ń sọ ní di kèfèrí, kọ́lọ́ má jẹ́ á di kèfèrí. Ìpín ẹlẹ́kejì, a ní kọtọlọ́hun, a ní ṣe mọ́tómọ́tó síbi ọ̀rọ̀ tọlọ́hun tànàbí sallallahu alayhi wa sallam.
Bó fẹ́ bí àtẹ̀gbà nínú ọkàn wípé òdodo ni, rárá. Bàbá gbà lọ́kàn lódodo, kára náà sì mọ jẹ́rìí sí òdodo tí ń bẹ lọ́kàn wa. Ìgbàgbọ́ tọkàn ni ò wúlò nígbà tí iṣẹ́ ò bá tí tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ pẹ̀lú àtakò ohun tí ń bẹ lẹ́mìí, òun náà ò wúlò àfi kí méjèèjì kí wọ́n jọra wọn. A ní ìpín ẹlẹ́kẹta, òun lẹni tí ń ṣe kèfèrí pẹ̀lú ìṣeyèméjì sí tọ́lọ́run, yataraddad. Ó gbà ń pé bẹ́ẹ̀ náà ni, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ó mọ̀ wípé àá òdodo kan tó ń bẹ níbì kan ìyàtọ̀ sí tọ́lọ́run tànábì yìí sallallahu alaihi wasallam. Mùsùlùmí tún gbà òdodo kan, mùsùlùmí ò tún ní òdodo kan mọ́ níbì kan mọ́ lẹ́yìn tọ́lọ́run tànábì sallallahu alaihi wasallam. Famadha ba'da al-haqqi illa ad-dalal. Kí ni wọn ọ̀hún tí tún ń bẹ lẹ́yìn òdodo bí kì í bá ṣe àánú? Ǹjẹ́ ìbílọ̀nà kò tún sọ́nà níbòmíì mọ́? Gbogbo ohun tí yẹn bá ń rí tí bá wá ń dàbí ọ̀nà níbòmíì, á mọ̀mọ̀ wípé eléyìí idán ni táṣetánì ń pa fáwọn ènìyàn, idán ni táwọn àlejànú fi ń dà àwọn ènìyàn láàmú. Ìgbàgbọ́ mi ó dúró níbi tọ́lọ́run ọba sàn kò jù bẹ́ẹ̀ lọ. A ní ìpín ẹlẹ́kẹ̀rin fún wa níbi àwọn ohun tí ń yọni kúrò nínú ẹ̀sìn yìí, kànyàn jẹ́ ẹni tí ó gùn orí kúrò níbi tọ́lọ́run tànábì sallallahu alaihi wasallam. Kò ní kẹ́kọ̀ọ́ ẹ̀, kò ní wá mímọ̀ nípa ẹ̀. Ohun tó gbọ́ lódodo máa ń gbé àá òun ò bùkátà ẹ̀. Rárá o, ká má jẹ́ kí tí ayé kó pọ́n wa lójú ju tọ́lọ́run àti tànábì lọ sallallahu alaihi wasallam. Ohun tá a bá sì fẹ́, ohun tá a bá sì gbọ́ nínú tọ́lọ́run, ká ṣe tán àti lò ó. Ohun tá a bá sì mọ̀ nínú tọ́lọ́run tànábì sallallahu alaihi wasallam, ká ṣe tán àti wá mímọ̀ nípa ẹ̀ láti lè fi tún ẹ̀sìn wa ṣe. A ní ìpín ẹlẹ́karùn-ún, ká má jẹ́ ẹni tí ó máa ṣe kèfèrí, tí ìṣe kèfèrí ó wà nínú ẹ̀, tí ó sì máa fi Ìsìláàmù fi hàn. Gbogbo ìpín márààrún wọ̀nyí, ìpín kan ni tó yọ ẹ̀dá kúrò nínú ẹ̀sìn yányán. Kọ́lọ̀ má jẹ́ kí èmi àti yín ká kó sínú ẹ̀. Ká ṣọ́ Ìsìláàmù wa, ká bójútó Ìsìláàmù wa, ká bójútó ọ̀rọ̀ ẹnu wa, ká bójútó iṣẹ́ wa. Gbogbo ohun tá a bá rí nínú ẹrù wa tí ń papọ̀ mọ́ tàwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn Ìsìláàmù nínú ìlànà wọn, ẹ jẹ́ ká yọ kó. Nítorí májẹ̀mú inú àwọn májẹ̀mú tí ń sọ ní di Ìsìláàmù, tí ń sọ ní di mùsùlùmí lódodo, albara'atu mina shirki wa ahlihi, ìbọ́pábọ́sẹ̀ kò níbi ohun tí ń jẹ́ ẹbọ àtàwọn ará ilé ẹbọ. Eléyìí náà sì ni ìlànà tọlọ́run, bẹ́ẹ̀ ni ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nípa Olúwa ọba wa àti ìránṣẹ́ rẹ̀, wọ́n bọ́pá bọ́sẹ̀ lára àwọn kèfèrí, lára àwọn ọ̀ṣẹbọ. Eléyìí ni ọ̀nà fáwa náà tó yẹ kí tí ń tọ́ pé kémi àti yín kí a tẹ̀lé. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀, a mọ̀ ní àǹfààní àti tẹ̀síwájú nínú ohun tí a mọ̀ ní an-naw'u thani min naw'i al-kufr, ìpín ẹlẹ́kejì nínú àwọn ìpín méjèèjì èyí tí mo ti ń jẹ́ kúfùrù tí ó pín sí, èyí tí a mọ̀ ní kúfùrù asghar. Òun kéré, ìkéré ẹ̀ sí ńlá tá a sọ síwájú ni, kì í ṣe wípé ó kéré kí a máa kó sínú ẹ̀ ká máa ṣe gẹ́gẹ́ bí wá ti ṣe wò wá, rárá o. Kò sí èyí tó kéré nínú méjèèjì, àmọ́ ọ̀kan tóbi jù kan lọ, ọ̀kan yọni kó nínú ẹ̀sìn. Òun làwọn nǹkan márààrún èyí tá a kà fúnra wa yìí. Abẹ́ Ọlọ́run ọba aláàánú jùlọ kó ṣe mi àti yín ní mùsùlùmí òdodo tí ń sin lọ́wọ́n ọba rẹ̀ bọ́lọ́wọ́n ọba ti ṣe fẹ́ àti bí tọ́lọ́wọ́n ọba rẹ̀ bó ti ṣe yọ́nú sí. Allahumma ati nufusana taqwaha zakiha anta khayru man zakaha anta waliyuha wa mawlaha. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karrih ilayna al-kufra wal-fusuqa wal-isyan waj'alna min ar-rashidin. Wa salli allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim tasliman kathira.
Subhanallahi wa bihamdi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wa ashhadu an la ilaha illallah waliyyu salihin, wa ashhadu anna nabiyyana wa habibana Muhammadan Abdullahi wa rasuluhu, salawatu rabbi wa taslimatuhu alayhi wa ala alihi wa ashabihi wa man sara ala nahji wa amila bi sunnatihi ila yawmiddin. Amma ba'du, faya ayyuhal mushahiduna fi kulli makan, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Àtọwọ̀kí àti gẹ̀fà Ànábì wa Muhammad, àtàwọn ará ilé Ànábì, àtàwọn sàhábà, àti gbogbo ẹni ìlérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad. Aṣàdúrà fún gbogbo àwọn tó ń lẹ́tọ̀ọ́ kí aṣàdúrà fún, láwọn òbí, láwọn ọ̀gá, láwọn àfá, àti gbogbo ẹni tọ́lọ́run ló jẹ́ sábàbí rẹ̀ kan fẹ́ni kọ̀ọ̀kan wa nínú ìgbésí ayé. Gbogbo àwọn tí ń bẹ láyé nínú àbí Ọlọ́run kó bá ṣe àlékún rẹ̀ ayé fún wọn, kó sì bá wa tọ́jú rẹ̀ àlùkìyámà lẹ́dẹ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n sì tán tán sí gbólóhùn la ilaha illallah, Ọlọ́run àbẹ̀ bá wa jẹ́ kí àlùkìyámà dáa fún wọn. Àwa náà fún wa níṣẹ́ mìíràn lò láyé. Ọlọ́run já ní tàṣírí, Ọlọ́run já nígbẹ̀yìn rẹ̀. Ọlọ́run àbẹ̀ ṣe lè rìn tí ń jẹ́ àlùjánnà ní ibùsẹ̀rí sí fún ẹnì kọ̀ọ̀kan wa. Àtúpàdé nínú ìtẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa ní ìjòkó ẹlẹ́kejì, láti ibi tá a ti ń bá ọ̀rọ̀ bọ̀ níbi ìjókòó alákọ̀ọ́kọ́, níbi ohun tí a mọ̀ ní alkófò, ìṣe kèfèrí. Ọlọ́run abẹ́ má ṣe bá bójútó Ìsìláàmù wa o, má ṣe wá ní kèfèrí o. Ìwà bẹ́ẹ̀, iṣẹ́ bẹ́ẹ̀, ìrìn bẹ́ẹ̀ tí bá ń bẹ lọ́wọ́ wa, Ọlọ́run yọ́kò. Tí ò bá sí, má jẹ́ ká ṣetán ní dìímọ̀ wa lẹ́rù, má jẹ́ káwa náà ṣàfọwọ́fà rẹ̀. A ti sọ̀rọ̀ níbi ìpín alákọ̀ọ́kọ́, èyí tó tóbi jùlọ tí máa ń yọni kúrò nínú ẹ̀sìn ní ọjọ́ títí òní. A wà níbi ìpín ẹlẹ́kejì, an-naw'u thani, kufrun asghar la yukhriju minal millah, wípé ìṣe kèfèrí èyí tí ó kéré síta kọ́kọ́ ni tí ò tóbi tó. Eléyìí àwọn àfáà ní la yukhriju minal millah, kò yọnu kúrò nínú ẹ̀sìn. Taib, kò wá yọnu kúrò nínú ẹ̀sìn, kí wá ní wàhálà ń bẹ ńgbà náà? Àìyọnu kúrò nínú ẹ̀sìn ẹ̀, ó di ìmánì ẹni kù. Ìdán nítorí ohun tá a mọ̀ ní al-iman yazidu bi ta'a, a máa lé pẹ̀lú ìtẹ̀lé tọlọ́run, ìṣe tọlọ́run. Wa yanqusu bil ma'siyah, yóò sì máa dín pẹ̀lú ìṣe Ọlọ́run. Jẹ́ ní gbogbo ìgbà tẹ́dà bá ti ń kó sínú ohun tọ́lọ́run ò fẹ́, kó máa mọ̀ pé ìmánì òun ti ń jò ó, ìmánì òun ti ń dínkù o. Ohun tó bá já sí pé ó lè dín, tí kìí ṣe pé tó bá ti débì kan bí tó wà ní kò tún lè kó ń bẹ̀ mọ́, ó lè mọ yòrò díẹ̀ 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 díẹ̀. Ká fura, nítorí bàbá ní fura, yóò máa dín, yóò máa dín, yóò máa dín. Ọjọ́ kan láàdé bẹ̀rẹ̀ ànírí nǹkan kan mọ́. Allahu akbar. Sábà bẹ́ẹ̀, kúfùrù asgar, alkúfùrù asgar kò sí nínú ohun tá a sọ wípé àfojúfèrè nẹ̀, àbí ohun tá a sọ wípé ó kéré a lè ṣe. Subhanallah. Eléyìí àwọn afá sọ fún wa pé huwa dhunubu allati waradat tasmiyatuha fil kitabi wa sunnati kufran wa hiya la tasilu ila haddil kufri al-akbar. Òun ni àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe wípé orúkọ wọn wá nínú Al-Qur'an Àbí ìdájọ́ wọn wá nínú Al-Qur'an àbí nínú súnà Ànábì sallallahu alaihi wasallam wípé ìwà kèfèrí ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, kò dépò ohun tá a mọ̀ ní al-kufrul akbar, ìṣe kèfèrí tó tóbi tá a ti gbọ́ wáàsí nípa ẹ̀ wípé ó yọ ni kúrò nínú ẹ̀sìn. Àpèjúwe eléyìí pọ̀ ń pé ìwà yìí ìwà kèfèrí ni, iṣẹ́ yìí iṣẹ́ kèfèrí ni o. Àmọ́ ìṣe kèfèrí o, èyí tó kéré tí ò tóbi jù, kò yọnu kúrò nínú ẹ̀sìn. A ní àìyọnu kúrò nínú ẹ̀sìn ẹ̀, ìṣẹ́ Ọlọ́run ni. Gbogbo ìṣẹ́ Ọlọ́run sì ní àmọ̀dín mọ́nì kù. Bí mọ́nì bá wá ń dínkù títí, ọjọ́ kan láwà ń bẹ̀ láàárín rí o. Àwọn àfáà mọ́ fúnni lápòjúwe níbi eléyìí pẹ̀lú àwọn nǹkan púpọ̀. Nínú ẹ̀, kúfùrù ni'ma, kẹ́dà jẹ́ ni tí yóò mọ̀ ṣe àìmoore sídẹ̀ra Ọlọ́run tọ́lọ́run bá ṣe. Al-Qur'ani jẹ́ àmọ̀nà wípé wa ma atakum min ni'matin famin Allah. Ihunkíhun tó bá kángun sọ́dọ̀ yín nínú ìkẹ́, ẹ mọ̀ ń pé látọ̀dọ̀ Olúwa ọba wa ni. Látọ̀dọ̀ Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala lèyí ti wá. Ǹjẹ́ ojúṣe wa, ohun tó wá látọ̀dọ̀ Olúwa wa, ẹ̀tọ́ wa ní pé kí ni ká dúpẹ́ fọ́ba náà, ká sì lo nǹkan ọ̀hún síbi ohun tí a fi rọ́lúwọ́ ọba wa sìn. Ǹjẹ́ a ní kufru ni'ma? Wa huwa al-maqsudu fi qawlihi ta'ala. Òun ni ohun tí a gbà lérò nínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa ìlú Mẹ́kà, bó ṣe jẹ́ ìlú tọ́lọ́run bá kí àwọn ará abẹ̀, tọ́lọ́run ní kí wàhálà ó máa ṣẹlẹ̀ lẹ́gbẹ̀gbẹ́ wọn, àwọn sì ń bẹ nínú ìfọ̀kànbalẹ̀. Tọ́lọ́run ṣọ̀pọ̀lọpọ̀ kẹ́ fún wọn, ọba tó ṣe báyìí fún wọn nígbà tó rán ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam sí wọn. Ìmoore wọn fọ́ba náà, nínú ìmoore wọn fólúwọba wọn, al-imanu bi rasulihi, ìnígbàgbọ́ sí ìránṣẹ́ Olúwọba náà tó rán sí wọn tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ lásìkò yìí wọn gbà. Ọlọ́run wá ṣàkàwé ọ̀rọ̀ wọn fún wa ní inú Al-Qur'an. Ó sọ fún wa nípa wọn. Ọlọ́run ní wa daraba Allahu mathalan qaryatan. Wa daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'innah ya'tiha rizquha ragadan min kulli makan fakafarat bi an'amillah. Al-aya. Ibi tá à ń lọ láàrin, Ọlọ́run ní òun fi àpèjúwe ìlú kan, oko kan fi lélẹ̀. Ìlú yìí, oko yìí, kanat amina mutma'inna, ó jẹ́ ìlú ìfọ̀kànbalẹ̀, kò sí wàhálà, kò sí dààmú. Ìjẹ ẹ̀mú wọn, àwọn aráàlú yìí wá ń bá wọn ragadan hani'an sahla, ń wá ń bá wọn pẹ̀lú ìrọ̀rùn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, fakafarat bi an'amillah, wọ́n wá ṣe kèfèrí sáwọn ìdẹ̀ra Ọlọ́run tọ́lọ́run bá ṣe fún wọn ni. Ǹjẹ́ níbí mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe kèfèrí sí oore Ọlọ́run? Ọlọ́run yìí kẹ́ ni, ká má wá fi ìkẹ́ náà fi ṣe tọ́lọ́run. Ọlọ́run yìí kẹ́ ni, ká má wá fi ìkẹ́ náà fi tako tọ́lọ́run. Èmi àti yín ká padà sínú ẹ̀mí wa, ká wo ìkẹ́ tọ́lọ́run ṣe fún wa lọ́tùn lósì. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ̀dá fi ń ṣe Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba ni. Lẹ́ni tó ní àtẹni tí ò ní. Ẹni tó ní fi ohun tó ní fi ṣe Ọlọ́run. Ẹni tí ò ní, àìní tọ́lọ́run bá ṣe fún tí tún jẹ́ ìkẹ́ fún òun náà, òun náà tún fi ń ṣe Ọlọ́run. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ ohun tá a fi ń ṣe Ọlọ́run, àbí bàbá ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹ̀dá fi ń ṣe Ọlọ́run, ìkẹ́ tọ́lọ́run ṣe fẹ́dà ní fi ń ṣe Ọlọ́run.
Àlàáfíà lẹ́lòmíì ní, ń tara rẹ̀ fi ṣe Ọlọ́run. Owó lẹ́lòmíì ní, ń tara rẹ̀ fi ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ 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 títí lọ. Ǹjẹ́ eléyìí ìwà kèfèrí ni o. Bàbá ní ó kéré, kìí ṣe kíkéré wípé ká gbójúgbóyà kí a máa ṣe. Bàbá ní ó kéré tó já sí pé ẹ̀ṣẹ̀ ni. Àní mùsùlùmí ò ní wà nínú ẹ̀ṣẹ̀ kí mẹ́ni ó máa lékún. Ìmánì wọn ti máa ń lékún bi ta'a, pẹ̀lú ìtẹ̀lé tọlọ́run ni. Wa yanqusu bil ma'siyah, a sì máa dínkù pẹ̀lú ìṣẹ́ Ọlọ́run. Ǹjẹ́ Al-Qur'an ní fakafarat bi an'umillah, gbólóhùn ìṣekèfèrí tálkùránì lò níbí kufru ni'ma, ìṣekèfèrí sídẹ̀ra Ọlọ́run àbí pẹ̀lú sábàbí ìdẹ̀ra Ọlọ́run tọ́lọ́run bá ṣe fẹ́ fún ni, ohun tó jójú ṣe wa sísàkánà Ọlọ́run ká má rè ṣe. Bàbá ní kò yọnu kúrò nínú ẹ̀sìn, kì í ṣe ohun tó yẹ pé kí a gbójú gbóyà kí a máa ṣe. Nínú àwọn àpèjúwe bákan náà, alhalfu bi ghayrillah, ìbúra pẹ̀lú nǹkan míì tó yàtọ̀ sí Olúwa ọba wa. A gbọ́dọ̀ mọ̀ pé ohun tá a fi fi búra ohun tó tóbi ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní man halafa bi ghayrillah faqad kafar aw ashrak. Ẹni bá búra pẹ̀lú nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́hun, òun tóun ti ṣe kèfèrí àbí ó ti dẹ́bọ. Sallallahu alayhi wa sallam. Rawahu Tirmidhi wa hasana wa sahahahu al-Hakim. Ìyówó lè jẹ́ nínú méjèèjì, aka sínú kúfúrú ni àbí aka sínú ṣíríkù ni, méjèèjì asgar. Ń pé ṣe ń bẹ nínú kúfúrú tó kéré ni, ìṣe kèfèrí tó kéré ni, àbí inú ẹbọ tó kéré ló wà. Kò sí èyí tó yẹ pé kí mùsùlùmí kó fojú fi rénà nínú méjèèjì. Ǹjẹ́ abala lẹ́kejì lẹ́yìn ìpín ńláńlá márààrún èyí tí a kà nínú ìpín alákọ̀ọ́kọ́, nínú ìpín ìṣe kèfèrí, òun lèyí tí ò yọ mùsùlùmí kúrò nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bí ká ṣe àìmoore sí oore Ọlọ́run, ohun tọ́lọ́run ṣe fún wa ká má mọ̀ pé Ọlọ́run ló ṣe é, àbí ká mọ̀ pé òun náà ló ṣe é, ká wá ń lò síbi ohun tó jẹ́ ìwọ Ọlọ́run, bẹ́ẹ̀ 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 náà ọ̀nà tẹ̀dá ń gbà fi ṣe kèfèrí, àbí kó máa kẹwàá káwa náà sì máa ṣe tiẹ̀. Inú ẹ̀ ní kí ẹ̀dá jẹ́ni tí ó búra pẹ̀lú nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run. Ìbúra wa, man kana halifan falyahlif billah aw liyasmut. Ẹni bá fẹ́ búra kó búra pẹ̀lú orúkọ Ọlọ́run àbí kó sì dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí mùsùlùmí mi fi máa ń búra, ìwà kèfèrí ni ọ. Ẹlòmíì lè yọ bàtà lẹ́sẹ̀, ẹlòmíì lè máa fi sàárì ẹ̀ fi búra, ó lè máa fi ilẹ̀ fi búra, ẹlòmíì á fi ìyá bàbá fi búra, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìlànà mùsùlùmí, man kana halifan falyahlif billah aw liyasmut. Ẹni fẹ́ búra kó búra pẹ̀lú orúkọ Ọlọ́run àbí kó sì dákẹ́. Eléyìí èmi àti kí a ṣọ́ra níbẹ̀. Lẹ́yìn ìpín méjèèjì yìí, ká wá bọ́ sínú àwọn ọ̀rọ̀ àbáwọn iṣẹ́ tó já sí pé àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kò yẹ kó jáde lẹ́nu mùsùlùmí, ọ̀rọ̀ kèfèrí ni. Iṣẹ́ bẹ́ẹ̀ kò yẹ kí mùsùlùmí ó ṣe, iṣẹ́ kèfèrí ni. Eléyìí á fi kún ìpín méjèèjì èyí tó ṣíwájú táàmù mọ̀ ń kó yẹ pé kí á jìnnà sí. Àwọn ohun tá a fẹ́ sọ yìí, tá a fẹ́ mú wáyé, èmi àti yín ká gbìyànjú ká jìnnà sí. Àkọ́kọ́ ń bẹ̀, sábùláhi ta'ala aw sábù dínì islam aw sábù màláíkà aw ahadihim. Kéde gbójúgbóyà kó yanu pàkà ó lóun bú Olúwa ọba tòun Allah subhanallah, àbí kó máa bú ìsìláàmù rẹ̀, ẹ̀sìn tí ń ṣe, Àbí kó mọ bú àwọn màlẹ́kà Ọlọ́run, àbí kó tẹ̀ mọ bóyá ọ̀kan nínú wọn. Eléyìí lafzun min alfazil kufr, ọ̀rọ̀ ni nínú àwọn ọ̀rọ̀ tí ń túmọ̀ sí nínú àwọn ọ̀rọ̀ kèfèrí tí a gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mùsùlùmí. Jẹ́ kí mi àti yín ká mú ẹ̀kọ́ bẹ́ẹ̀. Nǹkan kan yìí ṣẹlẹ̀, ká máa bú Ọlọ́run àbí ká máa wá rí láì fi Ọlọ́run. Subhanallah, ọba ní déédéé tó mọ́ tayọ gbogbo ohun tí ẹ̀dá lè máa fi wọ́ ogun sí i. Ẹlẹ́kejì, bí ó ṣe yẹ ká bú Ọlọ́run, ká yọ́nú sí Olúwa ọba Allah, bẹ́ẹ̀ náà ni ó yẹ ká yọ́nú sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí mùsùlùmí ń bú ànábì àbí ká bú ọ̀kan nú àwọn ìránṣẹ́ Ọlọ́run, eléyìí náà gbólóhùn kèfèrí ni o, a gbọ́dọ̀ jìnnà sí i. Ní àwọn ohun tó jẹ́ gbólóhùn kèfèrí, ọ̀rọ̀ káfíìrì tá a pé tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí, alistihza wa sukhriya billahi wa malaikatihi aw rusulihi aw din, ká máa fi ṣe yẹ̀yẹ́, ká fọlọ́run fi ṣe yẹ̀yẹ́, subhanallah, àbí àwọn màlẹ́kà Ọlọ́run, àbí àwọn ìránṣẹ́ rẹ̀, àbí kó jẹ́ pé kankan láàmú nínú ẹ̀sìn láàmú wá fi ṣe yẹ̀yẹ́. Àríhun tá a fi rẹ́rìn mọ́, àríhun tá a fi ṣàwàdà mọ́, àríhun tá a fẹ́ yọnu sí. Bí ó ti ṣe dáa kí mùsùlùmí máa yọnu sí nǹkan, gbogbo eléyìí kò bọ́ sí. Man qala ana la akhafu Allah aw ana la uhibbu Allah, ẹni bá sọ pé òun ò níbẹ̀ wọn Ọlọ́run, a sọ̀rọ̀ fún níbi iná Ọlọ́run, olóhùn bẹ̀ wọn eléyìí ni, òun bẹ̀ wọn Ọlọ́run náà, òun bẹ̀ wọn náà, subhanallah, gbólóhùn kèfèrí ni, kò yẹ kó jáde lẹ́nu rẹ̀ mùsùlùmí. Ẹni bá ní òun ò nífẹ̀ẹ́ Olúwa ọba wa, gbólóhùn kèfèrí ni tí ò yẹ kó jáde lẹ́nu ẹni tá a bá pè ní mùsùlùmí. A gbọ́dọ̀ máa lákèsí sáwọn wọ̀nyí, sáwọn eléyìí. Nínú àwọn gbólóhùn yìí, man qala inna ba'da an-nas yumkinuhu tasarruf fil kawni kullihi aw ba'dihi. Naam, ẹni bá ń sọ wípé apá kan àwọn ènìyàn wọ́n lágbára àti ṣe bó ṣe wù wọ́n nínú ayé yìí, tó bá ní kọ́sàn ó dòwú yóò dòwú, bá ní kó wo ó dọ̀sán yóò dọ̀sán, subhanallah. Wa man yudabbiru al-amr, tẹ̀lé tó ní kápá àti yíyọ̀ràn padà, Allah, Ọlọ́run ni. Jọ fi àwọn gbólóhùn bẹ́ẹ̀, gbólóhùn kèfèrí ni. Agbára kan mọ́ gbẹ́ nìkan débi wípé òun lè ṣe bẹ́ẹ̀, káwa náà mọ́ gbàfẹ́ nìkan débi wípé ó lè ṣe bẹ́ẹ̀. Ká mọ̀ mọ̀ wípé kò sẹ́ni tó lè ṣe àwọn nǹkan wọ̀nyí àyàfi Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala. Ẹni bá rò wípé anna dinan khayru min dinil Islam, àbẹ́ni bá sọ wípé ẹ̀sìn kan ó nóore ju ẹ̀sìn Ìsìláàmù lọ, àbí òfin kan ó dáa ju òfin Ìsìláàmù lọ, ohun tí ń sọ ni gbólóhùn kèfèrí ni tí a gbọ́dọ̀ jìnnà sí. Ẹni bá pe Olúwa kan tó yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, àbópẹ́ nìkan, ìyá ló pè, bàbá ló pè, fíìmà la yaqdiru alayhi ahadun illa Allah, níbi ohun tẹ́nìkan ò lágbára ẹ̀, la yaqdiru alayhi illa Allah, ẹnìkan ò lágbára àti lè ṣe nǹkan ní àyàfi Ọlọ́run. Kashifa il-marid, ká mọ̀ pé ẹnìkan níbi ń pé kó ṣèwòsàn fún aláàárẹ̀ wa o. Wa raddil ghaiba, àbẹ́ni wa tó lọ tí ò dé, ká máa pè ń pé à kó padà wá ló kọ lágbájá tàmọ̀dù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí mo fowó kọ lágbájá fi bí abùkátà mi, ká iná man kana, bó ṣe lè kó ń tọ̀ wọ́n rí, ànábì Ọlọ́run kan ni o, màláíkà kan ni o, wòlíì kan là ń pè bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ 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 títí lọ. Jẹ́mọ́ gbólóhùn kèfèrí ni o. Wa man yad'u ma'a Allahi ilahan akhar la burhana lahu bihi. Gbogbo ẹni bá pe nǹkan mi papọ̀ mọ́ Olúwa ọba, kò sí àgbójúlé, kò sí àwíjàre fún níbi ohun tó pè ní lẹ́yìn Olúwa. Nínú àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí mùsùlùmí sọ tó yẹ pé kí á jìnnà sí, Ká jìnnà sí ọ̀rọ̀ níbi ohun tọ́lọ́run ṣe ní èèwọ̀ káwa mọ̀ rí pé àwa àṣeléwọ̀. Ẹlòmíà ní èèwọ̀ Ọlọ́run lèyìn, halali tòun ní. Gbogbo eléyìí ó lòdì sí tọ́lọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ọ̀rọ̀ tó yẹ kémi àti yín ká jìnnà sí, man qala laytani lam akun muslima, ẹni bá wọn pé ah, ó mọ̀ ṣe o, tóun bá tẹ̀ yí ṣe mùsùlùmí rí ni, yẹni pé ń dára ẹ̀ lẹ́bi lérí ìjẹ́ mùsùlùmí. Alìsìláàmù dínun yajibu an ya'tazza bihi al-muslim. Ìsìláàmù ẹ̀sìn kan tó já sí pé mùsùlùmí gbẹ́dọ̀ fi fún ẹra rẹ̀ níyì, yóò máa ń pè ẹ̀sìn yìí ní fóun. Ìsìláàmù yìí a gbọ́dọ̀ mọ̀ ń pé ìkẹ́ni fún wa látọ̀dọ̀ Ọlọ́run. Gbìyàn bá bá ń sọ gbólóhùn tí ń túmọ̀ sí pé à ń ṣàbámọ̀ lérí Ìsìláàmù tá a wà yìí, gbólóhùn kèfèrí ni. Ìsìláàmù tọ́lọ́run fún àwa pẹ̀lú ìrọ̀rùn yìí, àwọn ẹni rí àná lérí àwọn ànábì Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n wá fáwọn ẹni wọn tí wọ́n rí o. Tamannahu Nuhun libnihi wa lam yuwaffaq libnu ilayhi. Ànábì Nuhu alayhi salam, ó wọnú Ìsìláàmù yìí fọmọ rẹ̀ Nuh, tòun ti bẹ́ẹ̀ náà ọmọ ò tẹ̀lé. Allahu akbar. Nabiyullah Ibrahim alayhi salam tamannahu li Azar wa lam yuwaffaq ilayhi. Ànábì Ibrahim alayhi salam ó rọkàn Ìsìláàmù yìí fún Azar, tòun ti bẹ́ẹ̀ náà kò rí. Tamannahu nabiyuna Muhammadun sallallahu alayhi wa sallam li Abi Talib wa lam yuwaffaq ilayhi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó dábàá Ìsìláàmù yìí fún Abu Talib, tòun ti bẹ́ẹ̀ náà Ọlọ́run ò fi mọ̀nà lọ sí díẹ̀. Ǹjẹ́ bí èmi àti yín bàbá bára wa ní ìjẹ́ mùsùlùmí, ká sì dúpẹ́ fún Olúwa ọba wa. Ǹjẹ́ àwọn ọ̀rọ̀ léṣiríṣiríṣiríṣi tí ń yọni kó nínú Islam, a gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí. Bẹ́ẹ̀ náà ni àwọn iṣẹ́ tí ń túmọ̀ sí pé ẹ̀dá ń ṣe kèfèrí sọ́lọ́run ó pọ̀ láwùjọ. Inú ẹ̀ ni as-sujudu li ghayrillah, ìferíkanlẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Eléyìí kò bọ̀ sí. Ọlọ́run là máa ń wárí fún, òun là máa ń feríkanlẹ̀ fún, òun là máa ń sìn. Adhabuhu li ghayrillah, pípa nǹkan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, eléyìí iṣẹ́ kèfèrí ni, ẹ jẹ́ ká jìnnà sí. A ti sọ̀rọ̀ wá lọ níbi wípé adhabuhu ìbáadà, ohun tí ń jẹ́ ká dùn nǹkan ká pa nǹkan, ìjọsìn ni. Faman Sarafa naw'an min anwa'il ibadati li ghayri Allahi faqad kafar. Ẹni bá darí ọ̀kan nínú àwọn ríran ìjọsìn wọ̀nyí sí nǹkan mìíràn tó yàtọ̀ sọ́lọ́run, ó ti ṣe kèfèrí pẹ̀lú Olúwa ọba rẹ̀. A ti sọ̀rọ̀ wá lọ níbi ohun táwa náà fẹ́ pa tá a fẹ́ jẹ, kí ni ìdájọ́ ẹ̀? Ọlọ́run ṣe àwọn yìí ní halali fún wa, ká pa á pẹ̀lú orúkọ Ọlọ́run ká sì jẹ níbẹ̀. Eléyìí kò sí ohun tó burú ńbẹ̀. Àmọ́ mo fẹ́ pa nǹkan báyìí fún sàárè báyìí, fún wòlíì báyìí, àbí fún oògùn báyìí, kì í ṣe ìlànà mùsùlùmí aslan. Ohun tó fẹ́ ṣe lóògùn ni ó tó wá ń pa nǹkan fún, tó wá sọ di Olúwa tó ń pa nǹkan fún, òun kò nú ọ̀kan tó ń bọ́ sínú ọ̀kan ni. Abẹ́lọ́wọ̀n bàbá aláàánú jùlọ kó bá bójútó Ìsìlámù wa. Ká pàtàkì tírà Ọlọ́run, ìgbé tírà Ọlọ́run síbi tí ò yẹ ká gbé sí, ìwà kèfèrí ni o. Ẹlòmíì àṣetánu tiẹ̀ onígbé Kùránì sílé ìwẹ̀ kó máa wẹ̀ lérí ẹ̀. Subhanallah, kitabun anzalnahu mubarakun, tírà tọ́lọ́run sọ̀kalẹ̀ ní tírà alálùbáríkà, ó gbé sáyé ẹ̀gbin, ìyá tètè gbé kó mbẹ́, kó gbà fọlọ́run lérí ìpín tó bá mi tó pín fún ọ. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, inú àwọn ìwà, inú àwọn ìṣesí tí túmọ̀ sí pé ìṣesí kèfèrí ni.
Ẹlòmíì sàárè kan ní ó máa yípo ńbẹ ní tọ̀wáfù Kàábà, eléyìí kò bọ́ sí. Ilé kan tó wà lérílẹ̀ fún mùsùlùmí tí ó lè ṣe tọ̀wáfù òun náà ní Kàábà. Ǹjẹ́ ká má gbàgbé ìdánilẹ́kọ̀ọ́ ìjókòó àkọ́kọ́ àti èkejì, ó sọ̀rọ̀ fún wa lérí ohun tá a mọ̀ ní al-kufru wa anwa'uhu. Àní àpìyàn kèfèrí sí méjì, èyí tó tóbi ńbẹ̀ tó yọ ní kó lẹ́sìn, ó lọ ní abala márùn-ún: ìpè ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́ àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkọ́tọ̀ Ọlọ́run kódà kó já sí pé àgbà lọ́kàn, ìṣeyèméjì sí tọlọ́run, ègúnrí síbi tọlọ́run tànábì sallallahu alayhi wa sallam, ìfi Ìsìláàmù fi hàn lójú, ìgbékèfèrí pamọ́ nínú ọkàn, wọlé àmọ́ bani lẹ́sìn yàmọ̀ yọnu kó nú ẹ̀sìn yanyan. Afọ àwọn alápèjúwe méjì nínú àwọn kèfèrí, èyí tó kéré tí ò yọnu kó nínú ẹ̀sìn, níbi wípé ká búra pẹ̀lú nǹkan míì lẹ́yìn Olúwa ọba wa, níbi ká ṣàìmoore sólúwa ọba wa. Báyìí náà la ka àwọn ìwà, àwọn ọ̀rọ̀ àtàwọn ìwà tí ń túmọ̀ sí pé nígbà tí táwọn ọ̀rọ̀ yìí bá ń jáde lẹ́nu mùsùlùmí, kì í ṣe ọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ kèfèrí ni. Abẹ́ Ọlọ́run ọba aláàánú jùlọ kó bá bójútó Ìsìláàmù wa, kó ṣọ́ Ìsìláàmù wa, kó ṣe wá ní mùsùlùmí òdodo látàrí ìwọ̀ sàárè títí fìdíwájú Ọlọ́run ọba ní alkiyama. Àwọn tó ń ṣe olúgbọ̀wọ́ ètò yìí, àbọ̀ Ọlọ́run ọba kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ láwọn tí ó wà láyé nínú wọn àtàwọn tí wọn ò sí, kọ́lọ́run bá jẹ́ kí alkiyama dáa fún wa. Àwa náà gúngún ẹ̀mí àtàláfíà tó lóore nínú ọlọ́kọ̀ jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Allahumma aati nufusana taqwaha zakiha anta khayru man zakaha anta waliyuha wa mawlaha. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karrih ilayna al-kufra wal-fusuqa wal-isyan waj'alna mina ar-rashidin. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Subhanallahi wa bihamdihi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.